Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ̀ tí ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV. Ṣe rí nǹkan tí mo mú wá fún wa lénìí? Information kan mo mú wá fún wa, fún àwọn ènìyàn wa tí wọ́n wà ní ilé, àtàwọn tó wà nílé, àtàwọn táwọn ń bí náà. Àdúrà wa ní pé kí Ọlọ́run máa ṣe aláàbò lórí wa. Ṣe rí information yìí mo mú wá fún wa pé ó lè dóòtọ́, ṣó ti yé yín? Ó dẹ̀ lè jẹ́ kí òun ṣòótọ́, but to be in a safer side, máa jẹ́ ká gbọ́, because there's nothing tí Nigeria government tí wọ́n ò lè ṣe. Ṣọ́rọ̀ yín, ọ̀rọ̀ mi ń yé wa báyẹn? Ó lè dóòtọ́, ó dẹ̀ lè má dóòtọ́, but ẹ gbọ́, to be in a safer side in case, ṣó ti yé wa bẹ́yẹn? Mò ń sọ nísìnyí torí tó bá dìgbà táwọn kan máa comment, wọn máa ní òjíṣẹ́ kí ló ń sọ, kò rí, kò ṣe kinní kan, kò ṣe gbá kan lára máa gbọ́n òyìnbó ńlá ńlá ní dictionary. Ẹ tẹ́lẹ̀mí gan tó jẹ́ pé tó bá fẹ́ comment ká kọ́kọ́ lọ, á kọ́kọ́ lọ wo dictionary wa láti kọ́kọ́ ka, láti kọ́kọ́ sọ náà kó tó mọ̀ nǹkan tó fẹ́ kọ sílẹ̀. Please just listen to it, okay? Either it's true or not, but in case nobody knows tomorrow, ṣó ti yé wa bẹ́yẹn? So máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ má bínú jàre. Àwọn èèyàn wa, àwọn fans mi tó wà lórí Òjíṣẹ́ lọ́wọ́ jẹ́ kí n máa sọ̀rọ̀ ńgbà mi pé wọ́n máa ní òjíṣẹ́ gbẹ́nu ẹ sọ̀rọ̀ ẹ ṣe kí nìkan wá ní kí ló dènà ẹ wà, kí ló ń ṣe yín? Ẹ gbọ́ àná, ẹ jára yín brain náà, àbí ẹ fẹ́ kí n tí tọmọ bá tábọ̀ fún yín, àbí kí ló ń ṣe yín náà? Ẹ má bínú jàre. Àwọn èèyàn wa, àwọn ló jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀. Wọ́n lè ní kíní kan kíní kan kíní kan kíní kan kíní kan náà lásán sọsọsọsọsọ tí gbogbo ẹ̀ fi rí bó ṣe rí. Ẹ kò ní ṣòótọ́, irọ́ ni ìbá ti èyí ni bá òun náà ló bá gbogbo wa, ló bá gbogbo àwa Yorùbá débi tá a délé ni. Ó yá, ẹ̀yin náà ẹ wá lọ gbọ́.
Ìkéde pàtàkì fún gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà nílé lóko lẹ́yìn odi. Ẹ jọ̀wọ́, ẹ má fi gbígbọ́ ṣaláìgbọ́ o pẹ̀lú ìkéde yìí. A gbọ́ wípé láti on the 14th of this month, September, títí di on the 25, wọ́n máa bẹ̀rẹ̀ láti ìlú Èkó láti máa lọ sí ilé ìwé àwọn ọmọ wa àti àwọn churches, mosque, láti máa lọ fún wọn ní abẹ́rẹ́ kan tí wọ́n ń pè ní cervical immunization. Cervical immunization yìí, wọ́n ti gbé lọ sí ilẹ̀ India rí, tó jẹ́ pé ó pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú India. So àwọn ìjọba wa náà nílé náà tuntun wá gbà kán gbé wá sọ́dọ̀ tiwa náà, nítorí pé kí ni wọ́n ṣe ń ṣe léyìí? Wọ́n ń ṣe nítorí pé kí wọ́n bá lè reduce the populations wa. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti gbìyànjú ti COVID?
Ẹ má bínú pé mo pọ̀ ọ̀sẹ̀ láì ṣe pé àwọn ló dá wa. Ẹ fẹ́ máa reduce wa fúnra wa, ẹ fẹ́ máa dín wa kù fúnra wa. Ṣé ìyín tí ìjọba gan ń dín wa kù gan, ṣé kò tí ì tó? Ìyín tí ìjọba wa ń dín wa kù, ṣé kò tí ì tó? Tẹ́ ẹ bá mọ iye àwọn tí àwọn people yìí ń gbé lójoojúmọ́ lójoojúmọ́, ẹ wò pé kí ló dẹ̀ dé? Ṣé ní Nàìjíríà wa yìí náà ni? Ẹ ọ wá rí i pé dídínkù yẹn ò fast dáadáa, kò fast dáadáa. Tó ti yé yín bọ̀ bá a ṣe máa ń ṣèdè wa nù. Dídínkù yẹn kò fast dáadáa. So ọ̀nà tó tún fẹ́ gbà yọ lélẹ̀. Èmi náà ṣe ń rí voice note yẹn ni, ṣó ti yé wa? Kẹ má sọ pé ẹ òjíṣẹ́ ó ti pẹ́, ẹ ó ti pẹ́ tòótọ́, ṣùgbọ́n they can do it that time, they can still postpone it. So ṣó ti yé wa bẹ́yẹn? So òun mo fi jẹ́ kí èyí náà gbọ́. Ẹ má sọ pé òjíṣẹ́ èyìnbó náà sọ, ẹ má bínú jàre. Aníkàwá náà máa sọ èyìnbó tátàtàtà gbọ́ ni, ẹ má bínú. Ẹ̀yin náà wá gbọ́ nǹkan tó kù. Ọlọ́run aṣaláàbò lórí wa. Ọ̀ṣẹ́ tí nǹkan tí mò ń sọ báyìí pé it is well. Ẹ ṣáà ti rẹ, ẹ ti mẹ́rin mi yẹn. It is well. Okay, ó yá.
Kò jẹ́ wọn lọ́wọ́. Ohun tó lérò ni Ló máa kú jù lórí ọ̀rọ̀ COVID, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Ṣùgbọ́n ní báyìí o, ìgbésẹ̀ tí wọ́n ń gbé lọ́wọ́lọ́wọ́ sì ni pé bí ìgbà tó fẹ́ ṣe wá láǹfààní fún àwọn ọmọ wa obìnrin. Ṣé ẹ dẹ̀ mọ̀ páwọn obìnrin là ń lóyún, àwa là ń bímọ? Wọn ò fẹ́ kí ọmọ bíbí kó pọ̀ mọ́, nítorí pé wọ́n ní a ti pọ̀ jù. Wọ́n ń wá gbogbo ọ̀nà láti reduce wa. So láti ọmọ ọdún.
Ẹ jẹ́ ń sọ ibì kan fún wa tó ṣẹlẹ̀ ní ibi tá a wà yìí, ibi tá a wà yìí. Ẹ̀rín pẹ̀lú pa mí. Tó ṣẹlẹ̀ níbi tá a wà yìí gangan ni o, wípé wọn ò fẹ́ kí àwọn obìnrin, especially àwa dúdú, wọn ò fẹ́ kí a bímọ mọ́. So wọ́n sì lè ṣé kí n sọ pé wọ́n consider wa tá a wà ń bí, àwọn tó wà lé lọ́n consider. I don't understand, àárín yẹn ò yé mi pátákó. So ẹni yẹn ó bí kìíní níbí ni ò níbí ó ti yẹ ọ níbí yìí àní àyìn. Ó bí kìíní, ó bí kejì, ó bí kẹta. Ẹ ti máa àwọn aráàlú wa bá ṣe máa ń pa wọn léra wọn. Ó bí kìíní, ó bí kejì, ó bí kẹta, wọ́n wá bí kẹrin. Àwọn á bí léèrè pé mo mọ̀ mọ́ lóde tí mò ń lò ní o. Sọ̀rọ̀ yìí yé, ọ̀rọ̀ mi yé yín bẹ́yẹn. Má jẹ́ kí n lọ, mi fẹ́ tú gbogbo ẹ̀ síta ni o, lórí ibi tá a wà. Ṣe yé yín? Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, wàá bí kẹta, ńgbà wàá bí kẹta, òbí kẹrin, ńgbà wàá bí kẹrin, àwọn àbí léèrè pé ṣó o fẹ́ bímọ sí i? Ṣọ́nà mi yé yín? Ṣó o fẹ́ bímọ sí i? Wà ní rárá, òun ò bímọ sí i, ọmọ yẹn òun ò bí, ó ti tó. Òun á sọ fún pé ẹ̀rí kan nípa mi. Mo ṣáà fẹ́ try kí n ṣàṣọ èdè yẹn, I must say by fire by force. Òun á sọ fún pé òótọ́ ọbọ̀ wí pé ó kò bímọ mọ́ o. Ní àyín ní dandan àyín bí ìwọ tó gbèdé má tọwọ́ bọ̀wé ẹni àbò tọwọ́ bẹ̀rù ẹni òkúra rẹ̀ sí gbàgà ń o. Kàkà kò jẹ́ kọ́kọ́ rẹ̀ dé, kọ́kọ́ rẹ̀ kàwé pé òun ọkọ sínú ìwé rẹ̀ pé olóòbí mọ̀mọ́ kò jẹ́ kọ́kọ́ rẹ̀ dé. Ní mò ń sọ fún yín, kì í ṣàrọ̀ ṣeré-ṣeré òun kàn sọ ní o. Ẹ̀rí pé mo ti ń change ohun yé èmi láyé mi, mo gbédè dáadáa. Ok, ìmọ̀ try kí n sọ èdè yẹn. Ọwọ́ á ní ńgbò sọ pé òbí mọ̀mọ́ òyà tọ̀wọ́ bọ̀wé, ọkọ òkè sí nítòsí, èèmù lọ mú nǹkan wá lé. Ìyàwó bá tọwọ́ bọ̀wé pé à ńgbà mo bí kìíní, bí kejì, bí kẹta, ńgbà mo bí kẹrin àti tómi ń bímọ mọ́, ká fọmọ́ ṣe. Ó mà ṣe o. Kàn wá ìyàwó wa tọwọ́ bọ̀wé, ìyàwó ṣe tọwọ́ bọ̀wé ìpín láàrin ìṣẹ́jú 2 3 lọ́ bá gbé nǹkan wí bọ́ta. Ọ̀rọ̀ mi ò tí ì yé yín, ó máa yé yín, ẹ má worry. Ọba gbé nǹkan wí bọ́ta ńgbà olóòbí wọn bá di ọdún kejì àbí ọdún kẹta ń gbọ́n òbí mọ́ kẹrin tán, lọ́ bá ń dù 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 dù, e no come, do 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 do, e no come. Ọba bí wọn bá lọ sọ́dọ̀ dókítà pé dókítà, àfẹ́ bímọ, èèyàn ọmọ kò wá. Dókítà bá examine, ló bá ní ọmọ kírẹ̀ ń wá, ńgbà ẹ̀ ti gbé nǹkan ọmọ kúrò, kí ipa tún wá kù. Ṣé ẹ ti get ọ̀rọ̀ tí mò ń sọ yẹn? Ah, ó dùn mí pé mo gbédè dáadáa. Ok, ẹ jẹ́ kí n ṣe báyìí fún yín, ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n ṣe báyìí, torí àwọn tí ò gbédè dáadáa, àwọn tá a gbédè rè, ẹ má dá mi lóhùn, èdè bọ́ọ̀lù gi, but ẹ má gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sọ dáadáa fún yín kó lè yé wa dáadáa, but má kàn dá pè ní because ibi tá a wà nìkan tó yẹn nǹkan yẹn ti ṣẹlẹ̀, ṣó ti yé wa? Now ẹni yẹn ó bí kìíní, bí kejì, kẹta, ó bí mẹ́rin. Mo fẹ́ fast ibẹ̀ yẹn ni because mo ti sọ ní èdè tẹ́lẹ̀. Èyí tẹ́ bá ti gbédè òun mo sọ, ẹ ti gbọ́ nǹkan tí mo sọ nù.
Adẹ́lẹ̀ kẹrin tó bímọ tán, ẹ jẹ́ n dá padà. Nígbà tó wá bímọ tán lẹ́lẹ́kẹrin, instead kó dúró dọkọ ẹ̀, kó jẹ́ kó ìgbé tán mú wá fún yín láti ọ̀dọ̀ àwọn doctor, pé ọ̀dọ̀ àwọn hospital, yeah, wípé kó mú ìwé wá, wípé instead kó dúró dọkọ ẹ̀ jàre rẹ́dà, pé kó jẹ́ kọ́kọ́ òun kàwé yẹn, ìwọ tó gbèdè kọ́kọ́ ẹ̀ kàwé kí ó wo nǹkan tó wà nú ẹ̀ kó tó lè sign ìwé. Ibi báyìí, tó bá fẹ́ sign ìwé, you have to read it. If you don't know how to read it, you translate. Ṣó yé wa? Ìyàwó translate, ìwọ tó ṣì wà lórí bed, ó jẹ́ kọ́kọ́ ẹ dé kó ríwèé. Now ó dẹ̀ ti sọ fún, ó dẹ̀ sọ, wọ́n dẹ̀ bí ẹ pé ṣé òbí mọ́mọ́ olóòbí mọ́mọ́, ipe mẹ́rin tó bí ti tó. Àwọn yẹn dẹ̀ gbé ìwé wá fún ẹ pé ó yá, tọwọ́ bọ̀wé. Ìwọ náà dẹ̀ tọwọ́ bọ̀wé ipe o ti sọ pé òbí mọ́mọ́ o, so wípé kán gbélé ọmọ kúrò, nǹkan tó kọ sínú ìwé nìyẹn. Before you know it, àwọn yẹn náà ti palẹ̀ ilé ọmọ mọ́, wọ́n ti bá gbé kúrò. Ẹ̀ náà ìgbà tó wá di bóyá wá sọ fọ́kọ, bóyá kò sọ fọ́kọ, I don't know. Ìgbà tó dó bí ẹṣẹ bọ́n ṣe máa ń bímọ àwọn èèyàn wa kejì, ìgbà tó tó bí ọdún kan, ọdún 2, àbí tó fẹ́ bímọ lé ṣọmọ wọn máa ń pọ́dún kan ṣá, lẹ́sẹ̀ ọdún kan ṣá tó fẹ́ bímọ, tó ṣáà rí pé oyún ò tí wà láàrin kéde kan, òun sáré lóyún. Ọkàn bá ti gbáhùn lẹ́ẹ̀kan báyìí, tó bá ti gbáhùn sílẹ̀ kan, òun ti lóyún nìyẹn. Ni ó bá di pé oyún wà náà, bá lọ bá àwọn dókítà, ni dókítà bá sọ fún pé oyún kílẹ̀ ń wá, kò sí ilé ọmọ ń bẹ̀ mọ́. Ó ní ilé ọmọ wo ni ò sí ń bẹ̀? Ó ní kò sí ilé ọmọ ń bẹ̀ mọ́, wípé ṣé kò ṣó tọwọ́ bọ̀wé kan, because ṣe mọ̀, wọ́n ti mọ everything bó ṣe ń lọ. Ó wá lóun tọwọ́ bọ̀wé, wọ́n wá ní kó lọ múwèé wọ̀ yẹn wá. Ìgbà tó wá múwèé wá, ló wá sọ wípé wá rí pọ́n rí signature ìyàwó, ló bá ní ẹ wípé wọn náà ló sign pé olóòbí mọ́mọ́, wípé kán gbélé ọmọ ẹ kúrò. Ó yá, what are we talking about? Tí ẹ ti rí nǹkan tí mò ń sọ? Ṣé mo sọ fún wa pé this thing, either it may be truth or it may not, just let's listen to it to be in the safer side. Ṣó ti yé wa? So òun fi ní kí á gbọ́. Ẹ má bínú òyìnbó mi o. Pressure ti wà, pressure ti wà. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yà ẹ wá lọ gbọ́.
9 títí di ọmọ ọdún 14 ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa fún ní àwọn abẹ́rẹ́ yẹn ní ilé ìwé káàkiri àti ní ilé ìjọsìn, ní ti mùsùlùmí àti ti Kìrìsìtẹ́nì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ fa àwọn ọmọ yín létí o. Tán bá gbé ẹni immunization kankan wá fún wọn ní ilé ìwé wọn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwọn ọmọ wa gbà o. Àwọn ọmọ obìnrin ni wọ́n náà fẹ́ fún láwọn abẹ́rẹ́ wọ̀nyí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán gbà, kó má lọ di ọjọ́ ọ̀la lásìkò táwọn ọmọ yìí lọ lé ọkọ, á di pé wọn ò róyún ní ìtàn fẹ́ kó ṣẹlẹ̀ náà nìyẹn o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹni tó bá ti ń gbọ́ audio yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín audio yìí káàkiri. A ò ní ṣòfò ẹ̀mí o, a ò ní sọmọ́nu o. Ẹ ṣé púpọ̀.
Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ báyìí pẹ̀lú àlàyé tí mo ṣe fún yín, tí mo fi èdè tí mo struggle ara mi fi èdè sọ fún wa. Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ báyìí. Ẹ jẹ́ ká mú lò, ẹ jẹ́ ká mú lò. Ẹ jẹ́ ká máa wà vigilant every time. Ẹ jọ̀ọ́, especially àwọn obìnrin, ẹ jẹ́ ká máa wà vigilant every time lórí àwọn ọmọ wa. Either ó wà nílé ni or ó wà níbi ìta wà náà ni. Ọlọ́run ní jẹ́ kí ibi ó bá wa o. Ẹ wọ́n máa ní pé kinní kan ò fẹ́ pòrò dénú. Ẹ má bínú, mi ò gbọ́ Yorùbá yẹn. Ẹ bá mi túmọ̀ ẹ̀ délẹ̀. Ẹ kinní kan fi àfẹ́ ayé láyé mi, kinní kan ò yà fẹ́ pòrò dénú. Ah, báwo ló ṣe ń sọ náà? I have to get it. Kinní kan ò já fòpòrò dénú. Ẹ máa bá mi túmọ̀ ẹ̀ síbẹ̀. Ṣẹ́yìn náà ti gbọ́ báyìí? So ẹ jẹ́ káwa náà ṣe fáwọn èèyàn wa tó wà nílé, pàápàá jùlọ àwọn tó wà nílé, pàápàá jùlọ àwọn tó wà nílé, because ọmọ ìpè àwọn tó wà bíbà, by the time táwọn ọmọ yẹn bá máa dàgbà bíbà yìí, they will live the way they are living here. Mo rò bó they understand. Ibi nísìnyí, ẹlòmíì ò ń bí ju ẹyọ kan lọ, kò ń bí ju méjì lọ, ó pọ̀ jù lẹ́lòmíì ń bí mẹ́ta. So wọ́n máa mọ̀ pé àwọn ọmọ wa tó wà ní, tó jẹ́ kínní wa, tó jẹ́ colour wa yìí tó wà níbí, they have, báwo ló ṣe máa ń ṣèyìnbó yẹn, wọ́n ti attach mọ́ system wọn bí báyìí, so they know how they are doing their system here. Mo ti rí ọmọ kan tó ní no, tó ń bá ti marry, ìyá òun ò lè gbé pẹ̀lú òun. Imagine. Ṣèbẹ́yìn náà rí, Ṣé àwa tá a jẹ́ pé àwa tiwantiwa, tó bá ti marry, ìyá a máa wá máa lọ ni. Ìgbà míì gan, ìyá ẹlòmíì gan á jókòó tì ní. Ọmọ ilé ní ibi náà bí síṣà o. Ọmọ ilé ní rárá o, ìyá òun kò lè gbé pẹ̀lú òun débi kó máa wá máa kí òun, kí ló fẹ́ wá kó òun fún. Ó ní láti máa sọ fún ìyá pé, "Ìyá, ẹ máa máa gba pension, so ẹ jókòó sílé yín pẹ̀lú owó pension." Who does that? Mo ní láti máa control ọmọ yẹn pé, "No, don't do that. We are black, this is our culture." Ọmọ yẹn ṣàwọn calm down díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn tí mo sọ ti lọ síbi, ó ti tó bí ó ti lé ní 18 years o. Ṣẹ̀rí pé ó ti di big girl. Wọ́n ní no, wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ah, wọ́n ṣe bẹ́ẹ̀. Ìyá tí ìyá ò bá bí ẹ ń kọ́, báwo ló ṣe máa sọ pé kí ìyá ẹ má wàá dúró tì ẹ, kí ìyá tiẹ̀ má wà rárá rárá? Ìyá tó bí ẹnu ṣe rí pé àwọn ọmọ yẹn ti ń adapt, wọ́n ti ń mọ gbogbo nǹkan wọ́n bí báyìí. Nǹkan tí mò ń tún àti sọ nìyẹn. Ọlọ́run ràn wá lọ́wọ́ jàre. Ẹ̀yin èèyàn mi, ẹ bá wa share lórí òjíṣẹ́, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá wa subscribe. Ṣé ẹ̀yin tẹ́ máa comment lórí òjíṣẹ́ yẹn, tẹ́ máa comment kan tí ò ṣe kíní dáadáa yẹn, kí ni kí n ṣe fún yín náà? Ẹ ṣọ́ra yín. Kí mo sọ? As in, ẹ ṣọ́ra yín. Ok, kẹ má jẹ́ ká fúnra wa ní gbàsgbòs, torí mi gan wà lé fún yín lọ́wọ́ yìí. You come here, I come. You come, I come. You go, I go go. Ó ti yé wa bẹ́ẹ̀. Òyìnbó yẹn ti yé wa. Ẹ má jẹ́ ká máa sọ òyìnbó jù, ká má máa bú wa pé òjíṣẹ́ ògbóyìnbó. Ẹ má yà fún wọn lẹ̀. Ẹ bá ń bi wọ́n léèrè pé ṣé òyìnbó jẹ́ language mi? Èmi tó jẹ́ pé tí mo wà bí èmi tí mo ti já, èmi tí mo ti gbọ́n, wọn bí mi dá kí n sọ òyìnbó nu ilé mi. Yorùbá mo ń sọ karau parau. Tàbá dọ́dọ̀ àwọn dókítà wa máa ṣe èbò, tàbá délé wa á da Yorùbá bolẹ̀ ní pàpàpàpà. Kí ló fi ń ṣèyàn? Ká lè control àwọn ọmọ náà níyà. Kò sí nǹkan méjì, just to control your child. Kọ́ ọmọ ẹ ní èdè rẹ, ọ̀yin fà létí, jẹ́ ó mọ èdè rẹ. Ẹ má jẹ́ kéde rẹ pẹ̀lú bó jẹ́ Yíbò ní, bó jẹ́ Ghana ní, bó jẹ́ Guinea ní, bó jẹ́ kinní kan, bó jẹ́ gbá, bó jẹ́ Yorùbá ni. Kọ́ ọmọ ẹ, jẹ́ kán mọ̀ ní Canada ní ìsìn. Owó ni àwọn India fi ń gbà lọ́wọ́ ọmọ Yorùbá àtọmọ Yíbò láti lè máa fi kọ́ wọn ní èdè Yorùbá àti Yíbò. Pàtàkì ó yé wa. Títí tá a máa pàdé ẹ lójíṣẹ́ ti ṣeré jẹ́, má bínú jà ní. A ní ká flex díẹ̀ lé ní. Títí tá a tún máa pàdé. Ẹ mú ọ̀rọ̀ mi lò, ẹ má sọ pé òjíṣẹ́ kẹjẹ kíní kíní. Ẹ̀yin tẹ́ bá ṣẹlẹ́yìn, tẹ́ bá ti comment, tẹ́ bá ti bú mi, tẹ́ bá ti bú mi, ah, ẹ mọ̀ nǹkan tí màá ṣe fún yín. Màá dìídì gbé orúkọ yín bọ́ta bẹ́ẹ̀, màá wá ṣe program lórí orúkọ yín yẹn. Màá wá ṣe kí ni? Màá wá sọ̀rọ̀ lórí orúkọ yín àti nǹkan tẹ́ ẹ kọ síbẹ̀ tẹ́ ẹ fi bú mi tán yẹn. Èmi gan wá jókòó sí yín lọ́wọ́ tá a wà yìí, gbàgbós lájọ máa fúnra wa. Ẹ ṣé, ó dàbọ̀.